When I was in school in London, I was the best dancer.
You seem to be a good dancer too.
I dance fire, baby.
I can't even dance to save my life.
I want to, baby. Oh. I think you baby. I dance, come on.
Really? Are you sure I can do this? Okay, but
Let's go get that. Easy on the boo. Easy on the boo. Easy on the boo. Easy on the boo. Come on. Let's go. Yeah, you're doing well. You're doing well. I got you. I got you. Yeah, that's it. That's it, baby. You're doing well. Come on. Come on. Hey, hey. Man, you got some moves, baby. Oh, wow. Oh, wow. Oh, wow. Yeah. Yeah. I think we should just round up. Danger! Man, be in charge. Be in charge. Love you, baby. Danger! Mm. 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 Hey. Tonight, baby. I'll get you that go. Come on, come on. Danger! You guys, call your people. I'll call your money. I don't have time. Let's go. Get out of here now, man. Let's go. I love you. I love you. I want to do some more. I'm game. You can't win me. You know you can't drink. No, do you know how cold it is in London?
No, no.
Do you know how cold it is in London?
No, this.
Man, it's so cold in London.
This is me.
Okay, let's go. 1, 2, let's go.
Have your life. Marrying this man would have been a mistake. Ṣùgbọ́n àṣìṣe tí máa kọ́kọ́ ṣe nínú ayé mi kọ́ leléyìí o. Ó pọ̀ bí ilẹ̀ bí ẹní.
If you're happy and you know, clap your hands. If you're happy and you.
Mummy, ẹ kúlẹ̀ mọ́.
Káàbọ̀, kí lẹ́yìn ṣe ń retí yín báyìí tó mọ̀ pé yẹ kó pè mí?
Ẹ̀wọ̀n mummy, má bínú. Mummy, tẹ́ bá rí nǹkan tó ṣẹlẹ̀ sí mi. Ẹ ti ẹ fi yẹn lẹ̀, ṣáà máa dúpẹ́ pé rí mi. Mo kàn máa dúpẹ́ pé mo dé láyọ̀ àtàlàáfíà.
Ṣé ó lè tó yẹn? Olúwa ṣeun gbà yẹn. No, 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 baby.
Hey baby, how are you? You don't want to say hello to mommy?
Ó ń bínú o, ó ń bínú sí ẹ gidi gan. Àná ló sọ fún pé máa pick ẹ. You promised him you were coming yesterday. Ó ò dé. Ibi báyìí ló padà sùn sí. Èmi ni mo ṣẹ̀ṣẹ̀ wá gbé wọlé nìkan bíi 12. Àtàárọ̀ tó dẹ̀ ti jí náà.
Mm-mm.
Where is my mommy ló ń bi mí.
Oh, my baby, I'm sorry, okay? I'm sorry.
Ọkọ ẹ pè mí o, Desire.
Èwo lọkọ mi pè, èwo lọkọ, kí lẹ̀ ń sọ? Mummy, ṣé mo ti marry ni? Ẹ dúró náà. Ṣé bá bride price lẹ́yìn tí mi ò mọ̀ ni? Ṣó fọ́n rí lẹ́yìn olórí ni? Because kò yé mi tẹ́ ẹ sọ pé ọkọ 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 wo lẹ fún mi? Mummy, I'm single.
Ó máa ọ̀rọ̀ kan tí mo ti ń tẹnumọ́ látijọ́ yìí náà ni màmá tẹnumọ́. Wàá máa bu ọlá ọmọ tó wà láàárín ẹ̀yin méjèèjì. Ṣorí téèyàn bá ti lè bímọ fọkùnrin, ó ti kúrò lálẹ́ o, ó ti dọkọ ẹni. Even though kò tí ì san bride price, ó máa padà san bride price ẹ̀. I'm telling you.
So ó máa ní sùúrù ni. Mo kúkú bá ẹ sọ, ṣọ́ra gidi tó fẹ́ mú agídí tí bàbá ẹ tó fẹ́ mú yìí. Kò lè pé ẹ o, kò lè pé ẹ, mo ti sọ fún ẹ.
Ẹ wo mummy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
My darling.
Me marry, I'm single. Hi baby, are you okay?
My mom's calling you. Go and say hello to your mommy.
Hmm? Come on, say hello to mommy. Good boy. I miss you. Wow. You miss mommy? You miss me?
Hello? Good afternoon. Oh, ẹ káàsán sir. Sorry, mi ò mọ̀ pé ẹ̀yin ni. Ah, kí ló ṣẹlẹ̀? Rárá o, kò sí lọ́dọ̀ wa o. No problem sir. Tí n bá ti reach ẹ, màá pè yín padà láti sọ fún yín. Ẹ fọkàn yín balẹ̀, ṣé gbọ́? All right sir, kẹ́ni nice day. Okay.
Ta ni ẹ?
Ha, ẹ gbà mí. Ọkọ Dẹ́sì mà ní o. Ó ò rí Dẹ́sì pé she's not been picking his calls.
Wọ́n tún ti jà nìyẹn, wọ́n tún wọ́n yé jà. Kí ló máa ṣe wọ́n náà?
Jẹ́ kí n pè fúnra mi, because I feel like there's a reason behind this.
Go on. Shooting ring.
Ah, hello ọ̀rẹ́, báwo ni? Ọkọ ẹ ló ṣe pè mí tán sí i, ó ní o kúrò nílé pé ò dẹ̀ gbé calls òun.
Bolo wà, bolo wà.
Ẹ̀ẹ́n, ẹ níbo ló wà? Ah, láyéláyé mi ì lè sọ ọ̀rọ̀ yẹn o. Ah, kò sí wàhálà. Okay. Ẹ wọ́n ti ní kí n pè wọ́n tẹ́lẹ̀ pé tí n bá ti reach ẹ, but mi ò lè sọ fún wọn pé mo reach ẹ o. If he calls ẹ, mi kò ní gbé ni, àbí kí n sọ fún wọn pé mi ò tí ì reach ẹ. Ṣáà ṣáà máa ṣe jẹ́. Alright, okay ọ̀rẹ́, alright.
Níbo ló sọ pé òun wà?
I think she's just trying to have her time alone.
Our time.
Ọmọ bí Dẹ́sì ṣe máa ń ṣe bí èèyàn tó bá ní skánskán lórí. Wọ́n wá wà ọ̀rẹ́ jẹ́ parí nǹkan tí mò ń ṣe ní kitchen.
Kí ló dé tí mò ń pè ẹ́ tó gbé calls mi?
I saw it. I don't feel like taking.
What do you mean you saw it, you don't feel like taking? Like, what kind of a sensible person speaks like that?
Kunle, I don't feel like taking it.
Are you okay? I see. So nǹkan tí mò ń kà lórí social media tí mò ń rí òótọ́ ni. Òótọ́ ni pé ò ń ṣe ìranù kiri àbí?
What are you talking about, Kunle? I owe you no explanations. You don't get it. I don't owe you any explanation. Mi ṣe ìyàwó ẹ̀ náà. Oh, tí fẹ́ mi, I'm not your wife.
Really?
Oh, yes, really.
Gbogbo nǹkan tí mò ń fún ẹ, tí mò ń ṣe fún ẹ, ò ń gbá gbogbo ẹ̀. Ìgbà yẹn ò mọ̀ pé you are not my wife, right? I'll do everything for you and you come here to tell me bullshit, right?
You just go for weeks, for months, and you show your face here, and what? You expect me to clap for you? Really?
Look, woman, I can show up anytime I so wish, okay? I want to see my son. Excuse me, please.
The best thing for you is to go back to where you're coming from. Yes, I have done enough. Opening the door, come outside here and look at your silly face.
Ilé tí mo fi owó mi rà fún ẹ, you're not telling me once pé mi lè rí ọmọ mi, ṣọ́rọ̀ ni ẹ ṣá. But don't piss me off. I'm not joking with you. Excuse me, Joe.
Kí ló sọ? Ṣórúkọ yàrá ìyá ẹ̀ ló wà lórí ilé ni? No, tell me, ṣórúkọ yàrá ìyá ẹ̀ ló wà lórí ìwé ilé ni?
Fi aláyàtọ̀ mi.
Oh yes, yàrá ìyá ẹ̀, Kúnlé.
Good, mi ò ní bá ẹ stage ọ̀rọ̀ torí mo mọ̀ pé ìyá ẹ kò kọ́ ẹ. Tí ìyá ẹ bá kọ́ ẹ ní òní ńlánú ẹ pàkà kó máa insult àgbàlagbà. See, I don't have time for your bullshit, okay? Right. Please excuse me, I want to see my son.
Kúnlé, hey, hey, now listen, okay? You have hotels, you have Airbnb, you have everywhere to go and sleep tonight. It doesn't have to be here, so get out.
Ṣé o ló máa sọ bí tí màá sùn sí fún mi?
Kunle, leave.
Oh, yeah, excuse me, jọ̀wọ́, ogun kò sí kí sílẹ̀ fún mi jọ.
Oh my God!
Jay, Jay, I'm so sorry, I'm so sorry.
Baby, baby, what have you done? What is this? Can you see what you've done to my son?
I'm sorry.
Kunle, Kunle, I better not meet you here. Kunle, jáde síta.
Baby, I'm sorry, I'm sorry, I'm sorry, I'm sorry, I'm sorry, I'm sorry, I'm sorry. Kunle, get out. Just go, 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 go. Kunle, get out. Kunle, bọ́ síta.
Tẹ̀sí, mi ò mọ̀ pé wà,
Kunle, bọ́ síta. Leave.
mi mọ̀ pé wà lẹ́yìn ilẹ̀kùn náà.
Kunle, please get out.
Tí bá mọ̀ mi ní filẹ̀kùn gbá náà.
Kunle, get out.
I am sorry.
Get out. I will call the estate security, and I'm not joking right now. I am not joking. Kunle, get out.
Má bínú, you know, every time tí bá lọ sórí social media, tí mo lọ sí comment section náà, mo máa ń dorí mi rú ni, kó tó ṣe mí nìyẹn, má bínú náà, I'm sorry.
Here we go again.
I'm sorry.
Aren't you ashamed of yourself, Kunle? Comment section. I've told you times without number, leave my social media life alone. But no! No, Kunle.
I can't. I love you so much.
No!
I can't.
This is not love.
I can't.
You're just crazy.
Yes, I'm crazily in love with you.
Kunle, please. I've had it up to here tonight. My son is upstairs because his stupid father has anger issues. So please just go.
I don't have anger issues.
Kunle, get out.
Okay. You know what? I have something to tell you. Okay? I might not be the man you want me to be, but I am ready to be that man only if you want to teach me. Listen, please. I want to spend forever with you. I can't do this alone. I love you. Please, Mama, I'm sorry.
Yes.
Yes, as in, ti gbọ́ àpótí gbádùn.
Are you an idiot? Yes, this is mine. Put it.
For real?
I'll be your wife. I'll marry you, Kunle. I've waited for this for so long, but you're just being an idiot. Oh, God,
Oh.
Mo kọ́kọ́ rò pé ojú mi ń tọ́ mi jẹ ni. Can you imagine?
Imagine what?
My husband flirting with another woman at the party. Tí mo wà lórí ìjókòó, really?
Desola, kí ló ń sọ lẹ́nu náà? Ah, ṣé tó ẹ̀ ló ṣe wà ní mọ́tò tí ò sọ̀rọ̀ látàárọ̀? Why tó ṣe no overreact?
Láyéláyé ẹ má bá mi sọ bẹ́ẹ̀ mọ́. Kúnlé, láyéláyé, in your whole life, don't ever say that to me again. I am overreacting, really.
You are. Kí ni kí dàgbé kí ló jù? Why, what's going on now?
My husband at a party with me, you were flirting.
Ẹ̀hẹ́. Ṣé bí mo kàn ń bá sọ̀rọ̀ lásán ni? Kò ṣáà ṣe pé mo gbé lọ sí hòtẹ́ẹ̀lì àbí àjọ ń sọ̀rọ̀ tó jọ bẹ́ẹ̀.
Really? O ò gbé lọ sí hotel. Àwọn tó wá ń gbé lọ sí hotel látọjọ́ nǹkan.
Mi ò gbé anybody lọ sí hòtẹ́ẹ̀lì.
Oh, really?
Yes.
I thought you were a changed man. For Christ's sake, we are married. I am your wife.
I know that.
I thought you would change, but no, look at you. The dog that you've always been, that is what you are still. Ah! Oh my God, I hate you so much right now. Like, I hate you so much.
Babe, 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 babe. Look, firstly, I am not a dog. Okay? I am sorry. Mi mọ̀ pé ó máa bí ẹnu náà. Tí bá mọ̀ pé ó máa bí ẹnu mi ní bá sọ̀rọ̀ in the first place. I don't mean to disrespect you. Okay? But I love you.
Come on.
You don't love me.
I love you.
You do. No, you don't. You don't love me.
Ṣó ṣe ń bínú ni? Má bínú náà. Look at me.
If there's anything we public figures dread, it's the internet trolls.
Gbogbo properties wa tó wà ní Èkó Atlantic ti wà sold out. Bẹ́ẹ̀ ni. But another high-rising skyscraper luxury apartment ó máa wà completed ní middle of next year. So tí ẹ bá lè dúró ní àwọn properties kan ní VGC, Ìkòyí. Okay. It's your choice. It's your choice. Anyone tẹ́ bá fẹ́ inú gbogbo ẹ̀. Okay, I might get back. All right, no problem. I'll get back anytime. Ẹ pè mí. Yes, no problem. Thank you very much, sir. Bye.
Owó ló kù o. Okay. Ṣadé!
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Má pè mí pa náà.
Ah, má bínú.
Ṣáà pé nǹkan tí mò ń ṣe náà mo lọ kó bọ́tà.
Ẹ má bínú.
Gbogbo àwọn ọtí tó wà ní fíríjì yẹn ti ice tán. Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀hẹ́n.
Ah, kí ló ṣẹlẹ̀ tẹ́ni ò ti fi débi báyìí?
Ẹnì sáré lọ ra more drinks náà, ṣé mo pé celebrity là ń bá deal.
I swear, mo ti gbọ́ra mi.
Èrò dẹ̀ máa yá pa.
As in, ó yá, ó yá, ó yá, kí ló?
Ṣáàjẹ́ ká tètè ṣe lè ta fẹ́ ṣe. Kí ló kù?
Àti okay, ó ti.
Snacks tó kù nǹkan ló gbé jáde. Ó yá lọ kó síta.
No.
Ah, ìyá bébì.
Ah.
Ìyá bí ó.
My friend. Ọ̀rẹ́ mi bó ṣe fine. Come on.
Ẹ ṣe kọ́ dúró tì. Ẹnì nǹkan.
Ó ń bọ̀, ó lọ ra nǹkan wá ní, ó lọ ra drinks wá ní. Pẹ̀lẹ́ díẹ̀, ẹ jókòó jókòó jókòó.
Látẹ̀ nǹkan yẹ kó ti dé. Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi. Pẹ̀lẹ́.
Kí ló kù sí? Mo ní kó nǹkan tó ń fry yẹn.
Kí o fẹ́ pa mí ni ìwọ náà ń ṣe díẹ̀.
Ah, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, mú wá, mú wá, mú wá, jẹ́ lọ live. Mú fóònù ẹ wá, jẹ́ sáré fún wọn ní update nǹkan tó ṣẹlẹ̀.
Instagram freak.
Jẹ́ kí n sáré fún wọn ní update as e dey hot.
Let me shall join you guys. As e dey go.
Wo wọ́n ní aṣọ ẹ̀ fine. So you
Oh, she said she look pretty. Hello.
wo ẹni jẹ́ ẹni iṣẹ́ join wa.
Imagine.
Ẹni tó lọ ra drinks tó yẹ kó ti débi báyìí.
Imagine.
Kò sí problem, I no, enjoy yourself.
I swear.
Oh, okay. Thank you so much, guys. Ah, wo bí n pé.
Láti àárọ̀.
Ó lóun wà ní traffic.
Imagine.
Kò sí problem, àmọ̀ pé kò wà ní traffic 5 and 6 ni. No problem. Ṣáà tètè dé torí àwọn èèyàn ti ń wọlé bọ̀. Mo ti ń gbọ́ pọ́npọ́npọ́n everywhere.
Pa pa pa.
Èyà àti stress mọ́ me to be.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi. She's so beautiful, I know. Wo ọkọ ẹ̀ náà ti comment, ó lóun ti ń bọ̀. Okay, we're expecting you. She's kissing you. All right, sir.
All right, now.
Oh yeah, oh yeah, oh yeah, oh yeah. Ẹ̀yin tí ẹ wá. If you know you are coming, say hi.
They are already saying I see I everywhere.
Aww. Eléyìí ni I'm bringing gift for the baby.
Baby, ìyàwó ẹ̀ ń ṣe baby shower. Oh, dẹ̀ sọ fún mi. Why? You don't want me to know?
No, kò sí nǹkan kan bẹ́ẹ̀ náà. Wọ́n àti àwọn ọ̀rẹ́ ló kọ́ planning, lady stuff. So jẹ́ ká concentrate ká máa wọ̀ táwọn lọ.
Wow. Baby, wọn kan téèyàn kan sọ.
Hmm?
I pray your husband does not find out about this bastard child you are carrying. What is this?
Jẹ́ ká hold on, hold on.
Ó ti fẹ́ lọ, ó ti fẹ́ lọ.
You know what, just don't worry about this, okay? Go close it. Ma will life him, just close it. So it's okay, just go.
Are you okay?
Yeah, I'm good. I'm good.
Síta wa ẹ̀ báyìí, wọ́n á ní à pé àwọn akọ̀sẹ́ǹdì owó sí àwọn aṣegbá àwọn aṣọ, but you came, you still supported, so ó yẹ kí n dúpẹ́.
Don't tell me that. She's a celebrity, my dear.
Ó pẹ́ o.
Wọ́n jẹ́ kí n máa lọ́lé ride mi ti débi báyìí.
Kò sí wàhálà.
And kí ló dé? Òun lọ́lé ni. Time ti lọ.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó rí pé mo ti lo makeup bíbá mo fẹ́ sùn sí. So mo máa sùn sí bíbá pẹ̀lú ẹni.
Jọ kí ni reason wo lè yẹ̀bà fún ọkọ àtìyàwó kan máa lọ́lé ni?
Ṣé ọlọ́kọ̀ ẹnu ilé ni? Ṣé bó rí pọ̀kọ̀ ẹ̀ wá?
Ah, that's true. But why?
My stress.
Yes, mo go downstairs abeg.
Ah ah. Ìyá ń bí.
How far now?
I did, yeah, I'll be chilling, huh?
Pẹ̀lẹ́.
Eh.
Pẹ̀lẹ́, stress yẹn pọ̀ náà.
Ah, ọmọ inú mi dùn pé ẹ lọlé o. Ah.
Èmi fẹ́ lọlé, àǹtí ni ò jẹ́ lọlé, ẹni ló dá mi dúró síbi kò sí nǹkan kan.
Kí ni gan-an? Kí ló fẹ́ lọ ṣe nílé? Ṣé bá ṣe wà pẹ̀lú ẹ̀ ṣó láìkì náà nìkan wá dá dúró sílé tọkùnrin sí ara wọn?
Èmi nìkan, mi tí ẹ mọ ibi tí yẹn kó rẹ̀ lọ, mo ti pè é pé kò gbé.
Ilé ò lẹ́nu lọ. Lọlé o. But how far this? Ṣo notice pé ìgbà tó wà ní live video, comment kan drop, ẹni yẹn kọ síbẹ̀ more than once pé Ọkọ ẹ̀ kọ́ ló lóyún ẹ̀.
Wọ́n sọ pé you are a whore àbí nǹkankan ọmọ bastard.
Yeah, and not once. Ẹni yẹn kept dropping it.
Jọjọjọjọjọjọ. So ìyẹn lẹ wá wà bọ́dọ̀ dàbọ̀ tó pé fẹ́ bá mi sọ̀rọ̀ àfẹ́ alọ́rọ̀ tá fẹ́ sọ. Àwọn wèrè yẹn, they are nothing but internet trolls. Àwọn yẹn, yes, wọ́n pọ̀. Ó wà successful láyé yìí. Àwọn tí ò tiẹ̀ rí ṣe láyé gan kò sí ni you must have hater nínú family, láàrin ọ̀rẹ́, nínú ẹbí, ibi tá ti ń jọ́sìn. Not to talk of this industry that I am in. It's a normal thing. You definitely have haters.
Ah ah, celebrity life, God abeg o. Hey.
Because tó bá yẹ pé mi ni màá ti wà depressed.
Àìmọye this lover this. Abeg, abeg.
You guys are trying o.
Oh babe, I'm used to it.
Fi yẹlẹ̀, how far now? Ẹ ká lọ ṣá.
If there is anything we public figures dread. Ẹ wo, ẹ rọra máa ṣe hello, hello, hello.
Shey you dey go abi you no go?
You no fit do am with this condition wey she.
Eh, make we go, make we leave am for here now.
Ẹ̀hẹ́n.
Shey you go go abi you no go?
Oh yeah, ah ah ah, no why na myself.
You go still join, come dey talk say you dey talk story. How far ya baby, we dey come.
Internet trolls are simply destroyers of homes. Honestly, they are all over your social media pages with devilish comments to ruin your life, ruin everything that you have. Please help lay a curse for them. Just lay a curse on them. Ah, no, kí ló mean? Kúnlé, kí ló ń try to say? What are you trying to say?
I said I want a DNA.
DNA, Kúnlé.
Yes.
Lẹ́nu ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ lórí láyà, ó ń sọ fún mi pé ó fẹ́ DNA, ó fẹ́ ṣe DNA.
Kí ló pàdé pé mo fẹ́ ṣe DNA? Come, wo etí mi ti kún ta. Etí mi ti kún gbòòrò. Gbogbo everywhere lórí social media, all your comment section, but I just want to be sure.
Really?
Yes.
Really? Kúnlé, comment section again. Are you not ashamed of yourself?
For what?
Are you not ashamed of yourself that you seek validation from internet trolls?
For what?
Oh, really? This house has to be run by whatever they say on the blogs? Really?
Wá, èmi kọ́ ni celebrity. Ìwọ ni celebrity. Ìwọ ni blogs ń gbé, not me. So what do you want me to do? I just want to be sure. That's it. Ṣé kò sure fún wọn ni?
You should be ashamed of yourself.
Don't tell me to be ashamed of myself.
You should be ashamed of yourself, Kunle.
No, you listen to me, woman. Listen to me. I want to be sure. Okay? It's not too much to ask.
You want a DNA for this child?
And Teju.
What?
Yes, you heard me.
Are you joking?
I'm not joking. I'm not. Ọmọ kan tí mo sọ.
Kunle, o fẹ́ DNA
You're stupid. You're fair.
for my children, for my son, and even the one unborn. You dare ask me for a DNA?
I don't trust you, man.
Kunle,
I don't trust you.
tó bá rí result DNA, ṣé ọkọ ẹ máa gbà?
Babe, I don't trust you.
Kunle, you want a DNA?
I want a DNA.
You want a DNA, Kunle?
That's what I want. Kí ló ṣẹlẹ̀ gan?
Èmi ti tójú ẹ bá ti rí.
Ṣé kò sure fún ẹni? What's wrong with you? Kí ni gbogbo sympathy tó ń try láti get? What's wrong with you? Kò tí mo fẹ́ ni mo fẹ́. That is what I want.
Kúnlé, o fẹ́ ṣe DNA? Wàá rí DNA. Ṣebí DNA ló fẹ́? You will get DNA. Kúnlé, DNA, you get it.
What is the big deal inú pé wọ́n fẹ́ ṣe DNA?
No, now DNA ló fẹ́. You want DNA.
Please jọ. Ah, kí ni big deal pé wọ́n fẹ́ ṣe DNA? Ah, ṣé mi mo máa fẹ́ yàwó mi ò ní wà sure ni? Kí ló ṣẹlẹ̀ gan? Mo lọ́mọ gbogbo.
Mommy, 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 èmi lè lóyún fún Kúnlé o.
Pẹ̀lẹ́, ṣàrọ̀jú, rọ̀jú,
Èmi lè kí bímọ fún Kúnlé.
rọ̀jú, rọ̀jú, rọ̀jú. Pẹ̀lẹ́,
Mommy,
pẹ̀lẹ́, rọ̀jú ọkọ mi. Ọmọ yìí ṣàánú mi o, ẹ̀ ń ṣàánú mi, ṣùgbọ́n pé èmi àti ẹnìkan ni.
mommy, wèrè tó fún mi lóyún dà.
Mo ti pè é, mo ti pè é, ó ń bọ̀.
Wèrè tó fún mi lóyún dà. Mommy,
Rọra, rọra, rọra gbẹ́sẹ̀. Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
mommy, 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 ibi, ẹ bá mi rà.
Mo ṣe nǹkan lónìí. Jésù ṣàánú mi. Rọra, rọra, ṣọwọ́ ṣàrọra. Pẹ̀lẹ́. Ọlọ́run o, kọ́kọ́rọ́ o. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́.
Mommy, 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 ẹ̀yìn mi ti kọ́.
Ẹ̀yin, òyà ni ẹ̀yin ò ní kọ́, ẹ̀yin tèmi ò kọ́ ńgbà tí máa bí ẹ.
Ẹ̀yìn mi kọ́
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́. Ẹ̀mí ti sọ fún ẹ, kó máa breathe in and out ní pẹ̀lẹ́. Hey, that is it, my darling. Pẹ̀lẹ́, that is it, that is it. Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ó yá, ní sùúrù. Ó yá, pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́.
Mommy, my back, my back.
Mo ṣe nǹkan pẹ̀lẹ́, ó yá, jàlọ, jàlọ, jàlọ. Ó yá, Pẹ̀lẹ́, máa padà wá mú kọ́kọ́rọ́ ni. Ó yá, ó yá, gbẹ́sẹ̀ díẹ̀ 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 ní o. Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́. Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run ṣàánú mi. Pẹ̀lẹ́ ọkọ mi, ó yá, máa bọ̀ báyìí, máa bọ̀ báyìí. Èmi ni máa wà ẹ́, èmi ni máa wà. Your back. Ẹ̀yìn, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ọkọ mi, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ní sùúrù, àní oní sùúrù, à ní sùúrù. Ó yá, ó yá. Nínú mọ́tò.
Oh, mommy, mommy, mi lè wọlé mọ́tò yìí.
Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́. Ó yá, rọra, rọra.
Mommy, mommy.
Pẹ̀lẹ́ ọkọ mi. Ọkọ mi, pẹ̀lẹ́, pẹ̀lẹ́ ṣùgbọ́n. Pẹ̀lẹ́, mú bọ̀, jẹ́ mú kọ́kọ́rọ́. Ẹlẹ́dàá mi ṣàánú mi o. Ọlọ́run ẹlẹ́dàá mi, Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run ṣàánú mi o.
Kí ló? Ah! Olúwa ṣeun o! Ah, thank God!
Kí ni ẹ? Kí ló ṣẹlẹ̀?
Nẹ́sì ti bímọ.
Really, jẹ́ bá sọ̀rọ̀.
Ẹni náà wà lọ́dọ̀ mi.
Jẹ́ bá sọ̀rọ̀. Bí wọ́n náà.
Okay.
Hello? Ah, congratulations! Hey, yeah, baby! Wo àwọn lọ́dọ̀ ẹ̀ ṣùgbọ́n. Wo a ní pé yọjú sí ẹ̀ ṣùgbọ́n.
Bá ń gbé fóònù. Hello ọ̀rẹ́ mi.
We just loved it.
Ah, ó kú oríire wo. Ọmọ ẹ̀ á dirú àdìgbà fún ẹ lágbára Jésù. Òun ní fọwọ́ ẹ̀ gbọ́mọ ẹ̀ sí. Ẹ kò sí problem, èmi àti ẹni àwa kí ẹ. Ah, ìyá mi.
Mo jẹ́ sáré post. Ah, jẹ́ àti Instagram
Ó yá, ó yá, ó yá, jẹ́ àsáré ṣá.
Wow, Jesse ti bímọ.
o. Ah, I mean, oh my God.
Ah, kí náà yá tètè pé wọ́n kàn lè báyìí láti wá ṣe kí ni kó nǹkan jẹ ní naming ceremony.
Ah, it's post ti load, ti load.
Mama, runs ẹ ti ready.
My guy.
Ẹ light up, ẹ light up.
Ah, ṣe gan ni.
Ah, ah. Kí lélẹ̀? Kí ni ìtumọ̀ gbogbo nonsense?
Kí ló ṣẹlẹ̀?
Ṣé bí ọ̀rẹ́ wa ṣẹ̀ bímọ ni mo ní kí n ṣá sórí Instagram.
Kí wá ló wá ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Àwọn commenters wọ̀nyí ni very bad comments. Wọ́n bẹ̀rẹ̀ sí ní troll ọmọlọ́mọ lórí picture yẹn ni now.
Kí ló sọ?
Máa wo wọ́n ní, "How can you be celebrating a whore that gave birth to a bastard?"
Come on, that's bad.
Ọ̀rọ̀ yẹn pọ̀ náà, tọmọlọ́mọ bá wá rí kọ́.
Báwo ló ṣe ń ṣe báyìí?
Ẹni tó yẹ pé tó yẹ kán mú kán fún ní keep quiet kán náà yá ẹ̀ pa. Ah,
Exactly.
Eh. Okay, mo dẹ̀ ń rò kankan.
Kí nìyẹn?
Èmi feel pé kí n ṣí new account.
Okay.
Kí n fi bá rẹ nìyẹn sọ̀rọ̀, ká dẹ̀ invite ẹ̀, ká dẹ̀ kọ́ lọ́gbọ́n. So ló máa mọ̀ wípé dropping comments on people post ó ní effect tó ń ṣe láyé àwọn èèyàn.
ìyẹn ló make sense, ẹ má worry.
Àbí?
Ẹ̀yin tẹ́ bá ṣáà ti mú, tẹ́ bá ti rí ìyá ẹ̀ mú, ẹ̀yin ẹ pè mí.
Ah, òótọ́ ni gan-an, a máa pè é torí ìwọ ló máa bá wa ṣàkárá, ìwọ ló máa bá wa threaten ẹ̀
Eh.
Ah, wàláì, wàláì.
dáadáa.
Ah, tẹ́ bá ṣáà ti rí, ẹ̀yin ẹ pè mí. You sabi as you dey handle all those kind people na.
Can you imagine?
You go destroy, you go beat them.
Ah, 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 that one na small thing. Beat, beat, beat na beat, we dey start from beat. That one na
Yeah.
Jẹ́ ṣí new account.
small thing.
Ó dàbí ẹgbẹ́ nǹkan tá a máa ṣe nìyẹn.
Ṣí new account.
Torí àwọn people yìí wọ́n lè sọ kínní ìsín ẹ lójú face to face.
It's too much. No now, like àwọn ọ̀rẹ́ yẹn tẹ̀ máa ń get to people. O mọ nǹkan tẹ́lómi go through, wà á dẹ̀ máa sọ àdúrà ọ̀rọ̀ yẹn.
Mo ṣáà rò pé
Ẹ mama, èmi ti fẹ́ máa cut out yẹn, mo fẹ́ máa move.
Ó dàbọ̀ nìyẹn.
ah, ok. Ẹ kò sí wàhálà, màá bá iṣẹ́ àṣì náà wà náà, màá jù sí ẹ kó tó dẹnu ọ̀nà bẹ́ẹ̀ yẹn.
Ṣé báwo ló ṣe? Ẹ kò sí wàhálà.
Ó
Nice one, nice one.
A
ṣe èèyàn rẹ̀.
Mama, kò sí wàhálà.
máa pè é fún another one o.
Tẹ́ bá ti ready.
Strong!
Ẹ èmi nìyẹn.
Uh-uh, see the comments.
Do you get?
No now, no now.
Ẹ ṣé mà. Ẹ àǹtí, ẹ má bínú, ǹjẹ́ ẹ gbọ́ Yorùbá?
Of course, Yorùbá ni mí.
Olúwa ṣeun.
In fact, mo máa ń wo àwọn movie yín gan and they are very interesting.
Oh, thank you, thank you, thank you, thank you. Okay, àǹtí, ẹ jọ̀ọ́, ní nǹkan tí mo fẹ́ bá yín sọ, torí ẹ̀ ni mo ṣe sọ pé ká wá sí lab sit out yìí láti wá sọ̀rọ̀ mà.
Ṣé kò lè mà?
Ó le, àmọ́ kò sí nǹkan tó le fọ́lọ́run láti lè ṣe.
Definitely.
Àwọn èèyàn sọ pé a problem shared is a problem solved.
Sure.
Yes, ma. Ma, ẹ mọ̀, ìjà kan ṣẹlẹ̀ láàárín èmi àti ọkọ mi nígbà kan sẹ́yìn mà.
Okay, I'm fine. I'm fine.
Kúnlé, what's all this?
What's all what?
Baby, wait, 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 wait. Kí ni gbogbo òṣì tó ń ṣe? Kí ni gbogbo wèrè tó ń bá mi ṣe? What was all this?
Èmi, ṣòṣì. How now? Báwo mo ṣe ṣòṣì? You see, this house, èmi ni mo fi owó mi rà. Mo ti wò pé mi ò lè ní ilé tó tóbi bí eléyìí.
Baby, ní sùúrù.
Kí wá sọ pé mo fẹ́ gbé baby mi. Look at my baby. You see my baby? Mi ò lè gbé baby mi lọ sí hotel.
Oh, baby, ní sùúrù.
So now, mo wá decide láti gbé baby mi wá sí ilé tí mo fi owó mi rà.
And I must say, baby, this house is beautiful.
Use what you want to say. Yes, I bought this house with my money and every other things you can see in this house, including this TV.
Mm. Oh, baby, come, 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 come back.
Yes, I bought it, the AC, everything. So, woman tó bá ṣe pé oyún wà níkùn ẹ̀ ni, mo mọ̀ nǹkan tí mo lè ṣe. Ó yẹ kí.
Oh, no, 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 don't do that.
No, I can't do that.
Don't do that.
I am a complete gentleman and a very good husband, very responsible husband.
Don't do that. I know, I know. Mm, baby, you know what?
So, what?
You know what? You're stressing yourself too much. You know what?
Okay. Kí ló fẹ́?
Ọmọ kan, mo ready láti gbé lọ sí another level, okay?
Oh,
Let's just go out and have some fun.
no, wait, wait.
Just come on, go, baby.
You know, a lè kọ́kọ́ ṣe ìkan ní ìlú ìgbà yẹn, so I want to.
How do you want it? Okay, shake it, bye.
Yeah. Oh, no. Okay.
Dẹ́sì, kí ló tún ṣe ẹ́?
Ṣá máa wò mí. O lè believe nǹkan tí Kúnlé ṣe fún mi ṣá.
Kí ló tún ṣe lọ́tẹ̀ yìí?
Kúnlé gbé aṣẹ́wó wá sínú ilé mi.
What?
He brought a prostitute to my house. My house.
You must be kidding me right now. Ó wá ṣe nǹkan kan. Ó gbóbìnrin ọbẹ̀ nínú ilé. Ó dẹ̀ ń wò. Ó fọ́ orí ẹ̀ kọ́mọ bẹ́ẹ̀ ṣá, kọ́mọ bẹ́ẹ̀ ṣe gbogbo ilé lè ṣá. For real? Torí pé gbóyún sínú ẹ, ìgbà yẹn wá kọ́ ẹ̀ ìyẹn lójú òrírí ni. Ẹ́ tí o bá bí mo ṣe ẹ̀kọ́ síbì kan, èèyàn lè mú fún ọ ní. My dear, wàá mú God so good, you have a very good skin. Wàá enjoy ara rẹ, you're gonna have fun. So please don't even give me this crap shit. Mo àti kí gbogbo eléyìí now. You take it no, this is too much. I can't even. Oh.
Ṣé mo fẹ́ máa bá Kúnlé jà ni? Look at my condition.
So don't tell me. What are you telling me? Don't you understand what you're saying? You keep on telling me every time. Oh God, you know. Oh God. Kí ló rí? Okay. Kí ni ká ṣe báyìí?
I don't know.
Kò sí ọjọ́ kan báyìí tí Kúnlé múnú mi dùn. He has never made me happy. Mo sọ fún yín o, mo sọ fún yín, mi tiẹ̀ mọ́kọ́ tẹ̀ ń wá kiri fọmọ yín. Mo sọ fún yín, mo ní mi ṣe mọ́ ẹni dandandandandan oyún yìí o, kí filẹ̀, kí bímọ fún kíníkan kíníkan, ó dáa kéèyàn bímọ, ó dáa kéèyàn bí gbogbo ọmọ ẹ̀ síbì kan. Òun ni mo wà yìí. Mommy, I'm not happy in this marriage. Inú mi ò dùn. Inú mi ò dùn. All I do is cry, cry, cry every day. Mommy, mi ò ṣe mọ́. Mom, I'm done. I am done. I'm done. I'm done. I'm so done. Mi ìfẹ́ mọ́.
Ọkọ mi, ní sùúrù. Sùúrù nìyẹn ń ṣe o. Sórí ilé ọkọ kò ń ṣe ibi téèyàn máa kó gidi wọlé tí wàá tún kó gidi jáde. Èèyàn máa ń ní sùúrù ni. Ilé ọkọ, ilé ẹ̀kọ́ ni.
Mọ́mí, mọ́mí, ilé ọkọ, ilé ẹ̀kọ́. Mi ìkẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ wo ṣẹ́rí. I'm back home.
Ah, you can't be back here.
Mom, I'm back. Mi ṣe mọ́.
Ah, ẹ wọ́n máa ń ní sùúrù ni. Ṣé kí ló ojú wo ló fẹ́ kọ́ máa fi máa wò wá?
Ṣé ni bí pé for 3 weeks mi ò rí Kúnlé? Gbogbo ara ló máa ro mí. No one to give me massage. My back will hurt. All my legs will swell. Nobody will be there with me at home. Pàtí Kúnlé máa wálé, mọ́mí. Mọ́mí, Kúnlé gbé aṣẹ́wó wálé. Ó gbé aṣẹ́wó wọnúlé wá bá mi.
What?
My matrimonial home.
Wait, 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 wait. Ṣó yó ni? Ṣó mutí yó ni?
Mọ́mí, mọ́mí, tẹ́ bá rí bí Kúnlé ṣe yó. Mọ́mí, tẹ́ bá rí bí Kúnlé ṣe ń ṣe nínú ilé tó ti mọ́ tí yó.
Ọmọ àlè lọtí. Bí ò bá ilé gbé kinní yẹn lura báyìí, àṣìṣe ti bẹ̀rẹ̀ nìyẹn. Èèwọ̀ wá nífìyẹn judge ẹ̀. Because nǹkan tí èèyàn bá ṣe when the person is intoxicated is different from nǹkan tó bá ṣe tójú ẹ̀ bá ká.
So o ò tí ì lè judge ẹ̀ ń sìn, ọtí ló influence ẹ̀. I'm not making excuses for him, but I need you to be patient. Ṣé nǹkan tí mò ń sọ yẹn? Ah, má kí ọkọ mi ẹ́, abirù wàhálà wo lélẹ̀, ó máa ní sùúrù ní ọkọ mi, má kí ọ.
Ah, kí ló dé? What do you want? Do you want my life? Ṣọ́bí sórí mẹ́ja ni? What do you want from me? Please go. Mọ́mí mi ṣe mọ́. Mọ́mí mi ṣe mọ́, ẹni kò fi mí lè mú mi, mo máa kú o.
Ò ní kú, Ọlọ́run ò ní jẹ́.
Mọ́mí, mo máa kú o.
Ò ní kú, Ọlọ́run ní sùúrù, ní sùúrù ọkọ mi, ní sùúrù.
Mo máa kú, ẹni mi ṣe mọ́, mo máa kú.
Kí ni ìwọ náà ṣe wúwà báyìí? Dídé kó jókòó, dídé kó jókòó, má dùn, má wà báyìí, dídé kó jókòó.
Kí n wà báyìí.
Kí ni gbogbo eléyìí?
Ẹ má bínú mọ́ mi, ìyàwó mi, I am so sorry. Mummy, bá mi bẹ̀, ẹ bá mi bẹ̀ mummy. Ìyàwó mi, má bínú sí mi. Ó bá lè mọ̀ pé I am truly sorry. Mo ti ṣe gbogbo necessary document. Mo ti change orúkọ tó wà lórí ilé, mo ti gbé tọ̀dọ̀ ẹ̀ sí.
That's it. That's all you have, Kúnlé. You think everything is money. You think you can just show up anytime and give me gifts, give me anything. Kúnlé, I'm dying.
Ọtí tí mo mu ni àti àwọn nǹkan kan tí mo lò pọ̀ ló fà á tí mo fi ṣìwà wò.
Imagine.
Mummy, kò ń ṣe mí náà, I am not like that. Mo ti decide láti seek help. Bóyá màá lọ fún rehab or something.
You need it.
Yes, ma, I would. Please, I just want you to please let me be a part of my unborn child's life. Please, I beg you, don't deprive me of that, please.
I am done. I am done. I'm done.
Ní sùúrù.
I'm done.
It's okay, it's okay.
I'm done. I'm done.
I don't want her to shout anymore. Consider her situation, consider her state. Sórí, agídí tó máa ń ṣe lẹ́ǹkọ̀ọ̀kan yìí, èmi ò fẹ́ o. Kó tó dé ni mo ti ń bẹ̀ ẹ́. You need to take it easy. Please.
Get out! Just go! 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 Just go! Go!
It's okay.
Go!
Ọkọ mi, ó ti tó.
Go away! Mi ṣe mọ́! Go! I'm dying. Kúnlé, I'm dying.
Sórí, ọ̀rọ̀ ẹjọ́ ò kì í ṣe tèèyàn kéèyàn máa mọ̀ ọ́ dáa.
Pardon me.
Ṣé kí n má tàn ẹ́? Nǹkan tí ìwọ náà ṣe yẹn ò dáa. Ah! Kò dáa, kò bójú mu, kò dáa kó máa ṣe bẹ́ẹ̀ fún obìnrin. Eh? Ó ń bínú ni o, that's what I can tell you. I mean, ọmọ mi ni, and I know her when she's angry. Ó ń bínú ni. Màá bá ẹ bá sọ̀rọ̀, you don't lose hope, okay?
Ẹ ṣé gan ma.
What? Don't you ever try that again.
Never. Never.
It's not only for the sake of your marriage, also for yourself. Gbogbo àwọn ọmọ yìí wọn ò ní nǹkan gidi lára o. Nǹkan tó máa bà gbogbo destiny èèyàn jẹ́, òun ló wà lára wọn. For your business, for your growth. Kó àwọn ọmọ yẹn òun ṣàwọn ọmọ tó yẹ kí èèyàn máa kó mọ́ra.
Yes, ma.
Kó má lọ fúnra ẹ ní disease. Do you understand?
Yes, ma.
So please, má jẹ́ kí rẹ̀ tún ṣẹlẹ̀ mọ́. Do you understand?
Yes, ma. I understand.
I'll talk to her.
Ẹ ṣé gan ma.
All right. Take care of you, ṣùgbọ́n.
I'm so yes, ma. Ẹ ṣé gan ma.
All right, then. Má worry, má bá ẹ bá sọ̀rọ̀.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé ma.
All right, my dear.
Thank you, ma.
Tẹ́ bá rí bó ṣe feel so sorry and remorseful lọ́jọ́ yẹn, ẹ máa rò bí Kúnlé ti change. Little did I know pé problem mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ọpẹ́lọpẹ́ àwọn ọ̀rẹ́ mi tó dúró tì mí. Ah, ojú mi rí tó o. Hello? Ah, ẹ má bínú náà, mo ti ń bọ̀. Strong ni mò ń dúró de, olóhùn bọ̀ látàárọ̀ ni mi rí i. Mò ń bọ̀, mò ń bọ̀, ẹ má bínú, mi ní pẹ́ débẹ̀. Ó dáa, mo ti gbọ́. Okay, ó ní mò ń dúró de, mo ní pẹ́ dé. Ah. I'll be back soon. Ẹ má bínú, ṣe gbọ́. Ẹ má tó padà. Very strong for Christ's.
Ah, wọlé.
Ìyá mi,
Ah, Strong, ibo ló wà látàárọ̀ náà? Mo dẹ̀ ń dúró díẹ̀, ó dẹ̀ jẹ́ kí n dúró síbi báyìí, kí ló ṣẹlẹ̀ náà?
ẹ má bínú jàre. Ẹ mọ̀ pé CK làwọn ọ̀rẹ́ yín fẹ́.
Strong, but ọmọ mi náà, ọmọ reputation mi lè máa dúró sẹ́ni hàn títì now. I have to go now. Ah ah.
Mama, mama, no vex, ẹ má bínú.
30 minutes ẹ o fi mí sílẹ̀ for over an hour.
Ọjà táwọn ọ̀rẹ́ yín fẹ́ ni CK ni ó le díẹ̀ láti get. Ọ̀dọ̀ ọ̀bọ tí mo ti fẹ́ lọ get ẹ ló bá wá ń ṣe bí wèrè fún mo sáré fọ ojú ìyá ẹ̀ tí mo sáré
Strong, I don't tell you. I don't. Má ṣe bí ọmọ ọ̀tá mú. Èmi ni kò sáré fọ́ ojú èèyàn.
ó ṣe wèrè sí mi náà.
You don't pass. No, don't say that. You don't pass all this level now. Kí ló ń ṣe? Kí ló mú ààrẹ gbọ́jà síta?
Mama, ah, ok. Kí làwọn ọ̀rẹ́ yín gan fẹ́ yẹn level level gan ni àbí? Kò sí wàhálà. Wọ̀nyí eléyìí náà wà pa, eléyìí wà pa, eléyìí nǹkan, eléyìí wà ṣe, ok, wà ṣe.
Yeah, that's okay. Ló lówó mi báyìí o, torí mo pé mo jẹ́ ń gbèsè kan tẹ́lẹ̀.
Àyà mi, ẹ máa jẹ́ bí 120 nìyẹn. Mo need cash, cash ló máa ṣe báyìí, cash, cash ló lè ṣe fún mi.
Strong, I no get cash now. I'm very cash. I no get cash for here now. I mean, ní cash. Wait, what lele? Ah.
Okay, thank you. Man from the Nigerian police.
So,
Do you mind stepping down from the car, please?
are you joking?
No, I'm not.
Like, are you really joking now?
I'm not.
Step out of my car for what?
Do you mind stepping down and let us do our job?
What do you mean you want to do your job? Do you even know me?
Look, I wouldn't want you to make this harder than...
Please, I don't have this time, please.
No, you have...
Excuse me, please, please.
Excuse me.
Excuse me, please. What you...
Don't make it harder than it seems. I don't want to use force on you.
Don't do this, please.
Step down from the car, please.
What's all this rubbish?
Step down from the car now. Step down.
Ah, mama, mama.
Step down, step down. Step down from the car. Can you please step down from the car?
I need my lawyer. Like, I need to speak to my lawyer now.
You need your lawyer.
Yes, I do.
Your lawyer cannot do much. Mo ti ń try láti bẹ sọ lóbìnrin sóbìnrin látàárọ̀. Mo rí pé o fẹ́ cooperate. Sórí, tá bá dé court, gbọ̀ọ̀rọ̀gbọ̀rọ̀ báyìí ní ẹ̀wọ̀n ẹ̀. Ṣé ti yẹ bẹ́ẹ̀? I want to see your lawyer.
I insist. I want to see my lawyer. I don't want to talk to you. I don't even want to see your face.
Oh, really?
Yes, I want my lawyer.
Okay. Ẹni tó máa gbé lọ́yà ẹ̀bọ̀ ń bá wa bẹ̀. I want to see your lawyer.
Nuisance.
I'd like to save you of the stress, but there's something you can do for me that will save you of the stress.
Do for you.
Yes.
Are you joking?
I'm not.
Èmi, Desi. Èmi ò ń ṣọ̀rẹ́ pẹ̀lú ọlọ́pàá náà. What is it you want me to do for you? No, I'm not.
Look, what I need you to do for me is going to save you the stress of wanting a lawyer. Yes. Look, we run a background check on you. I will discover you are a notable figure in the society. You are a celebrity. And you won't want something about this, about drugs flying around the internet, blogs, tabloids about you. Secondly, tá bá tender volume illicit drugs tá bá lọ́wọ́ ẹ̀ ní court of law as an evidence, I'm not sure you'll be out of jail for a long time. And thirdly, do you know how many fraudulent transactions we met on your boyfriend's phone?
Are you joking right now?
No, I'm not.
Me?
Yeah.
Tell me boyfriend eh?
And Tamu àti ẹ̀ papọ̀.
Èmi, Desi.
Okay, look, whatever he is to you, whoever he is to you, accompanies her, you don't have drugs, you don't have drugs. I'd like you to think it through. But when you do it for me, you don't need to go through the pain or the stress of needing a lawyer. And what I need from you is not money. Yes.
It's not about money.
Yeah.
Really.
Yeah.
Ọlọ́pàá. Everybody knows that all you are interested in is money. So say it.
Not all police officers.
Oof.
Not all. Some of us have dignity and prestige.
Oof.
Look, all I need from you is a deed. Just do it. You'll be safe. You will not go through the stress.
You don't want people to wake up and then see tabloids reading this about you. They are celebrating your brand, your name, endorsements, influence. Think about it. You just need to do something for me. We don't have to go through this. We can be a team. We can help you save your face, save your name, save your brand. Obi, tó bá jẹ́ àwọn kan ni, wọ́n á ní kó fáwọn lówó. Èmi ti kúrò lọ́lọ́pàá tó ń tọrọ owó. Gbogbo àkọlà ń gbà owó, yes.
Are you joking?
There are still some here.
Ọlọ́pàá. All you guys think about is money.
Not every police officer.
Oof.
If I want money, I ask you for money. All I need from you is just a deed.
What could you ever want from me? Kí lẹ fẹ́ kí n ṣe fún yín?
Why? Now we're talking. Do you know Honorable Kuti?
Hello, Honorable. Bọ́lẹ̀wà. Oh my God, I've really missed you. Oh, really? Ah, okay, má worry, marry me very soon.
I hope you remember everything we discussed.
I'm not sure if I should be doing this. Officer, kí lorúkọ yín náà?
Bayo.
Mr. Bayo.
Yes.
Mr. Bayo, ẹ jọ̀ọ́. Eh? I'm sure you have sisters. Bẹ́ẹ̀ tí ẹ̀ lábúrò ẹ máa lẹ́gbọ̀n, ẹ jọ̀ọ́. Ṣé rí assignment ẹ̀ rán mi, ó fẹ́ lè jù mí lọ.
Kò le. Kò le. Kò sí nǹkan kan tó le ńbẹ̀. Look, you are familiar with this man. That should grant you easy access to him. And moreover, òun ló pè nísìnyí tó ló fẹ́ wá retí kò dẹ̀ ní kó má wá. All I need you to do for me, just plant that chip in his phone. Let me explain to you. A mú àwọn boys tó máa ń lò fún assassination. You understand? And I need concrete evidence láti fi nab òun gangan fúnra rẹ̀. I need to nail him. Tí wọ́n bá ti plant chip yẹn sórí fóònù ẹ̀, máa fi monitor transaction, communication and what have you. Ìlànà ní evidence mo ní láti bring it to book. That's all I need you to do for me. Please. Yes. Why are you afraid?
Ah, Mr. Bayo.
Yes.
Irú ìbéèrè wo lẹ ń bi mí bẹ́yẹn? It seems you don't even know this honorable. This man is diabolical. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, see. Ẹ gbàgbé nǹkan tẹ́ ń gbọ́ lórí Instagram àti Gistlover blog and other. Ẹ gbàgbé nǹkan tẹ́ ń gbọ́ lórí ẹ o. Should I tell you the truth?
Why?
I'm not even sleeping with this man. I'm not sleeping with him. We don't have anything together.
How are you?
I swear, I'm not even sleeping. He just enjoys my company. See, let me tell you something. Mi ti ẹ̀ ṣọ́pọ̀ honorable máa ń bó obìnrin lájọṣepọ̀. I even heard that ó ti ló márùn-ún rẹ̀ fún oògùn owó àti agbára. Ṣé ìròyìn bẹ́ẹ̀ lè sọ pé kí n lọ plan chip lórí fóònù ẹ̀? Mr. Bayo, tó bá mú mi, tó bá mú mi, máa pa mí.
Desi, now you know all this. Ó máa jẹ́ kí iṣẹ́ fi wà easier. All you need to do is be extraordinarily careful. Extra, extra careful. And then look, I will not leave you in danger. I will protect you. I won't leave you to it by yourself. Trust me.
Are you sure about that?
I promise you.
Ó dẹ̀ dá yín lójú.
100.
Okay. Thank you. Honorable, look at you.
Oh, my beautiful Sexy, busy. How are you?
I'm fine, thank you. How have you been?
Okay. Have a seat.
Thank you. Inú mi dùn pé mo rí yín o.
Sure, wow.
Mo wà okay. Mo wà okay.
Yeah, I'm okay. I'm doing
Honorable. Honorable.
Ó tọ́jú mẹ́ta. Oh, really? Oh, really? Hmm?
Mo kúkú ń béèrè yín ẹ̀ mọ̀. I was even surprised pé gbé call mi lẹ́yìn.
It's okay. As a matter of fact, èmi rò bí o tiẹ̀ bínú sí mi.
Èmi bínú sí yín. Bínú sí babaláyé mi. Kí n like die, die, die.
Yeah, we don't really bínú sí baby ẹ̀.
Ah.
How's everything?
I know. I miss you so much.
The hustle and bustle.
We are pushing. We are pushing.
No, honestly, you're not looking down. Kí ló ṣẹlẹ̀?
Honorable, like this.
What's the secret?
Like this, honorable.
Anyways, what do you care for? Kí ló fẹ́ jẹ? Kí ló fẹ́ mu? Wọ́n fẹ́ gbé wá.
Owó ẹ fi jíjẹ́ lè ṣeré Jack Daniel yìí, mo mọ̀ pé duty free lẹ ti ra ilé.
Yes. Ah, you want some Jack Daniels?
Please let them just get me glasses to drink. I want to do this with you.
Mo jẹ́rìí ọmọ mi.
Period.
Jack, mo kọ́pa. So, business
No, you know the industry, you have to be on set, getting a team to plan another business. It's not been easy.
I understand. I understand. Yeah, hello.
I'm fine, sir. Yeah. Partner mi tá a jọ ń ṣiṣẹ́, ó sọ̀rọ̀ kan fún mi pé wọ́n ti plan informant kan sọ́dọ̀ yín, then ó ti insert nǹkan sínú fún yín. So any call tẹ́ bá make nísìnyí, a máa gbọ́ lọ́dọ̀ wa. So màá advise yín pé kẹ́ ẹ lo another phone. Any transaction tẹ́ bá ti ń ṣe nísìnyí, tó bá tẹ́ bá ti mọ̀ pé ó lè implicate yín, ẹ sá fún un. Or better still, kẹ́ get new phone kẹ́ máa fi ṣe. So ẹ jẹ́ kí anything tẹ́ bá fẹ́ ṣe lórí phone yẹn kó plain. Ah, bẹ́ẹ̀ ni sir. Ah, kò sí problem, sir. Ah, ẹ ṣé gan, sir. Yeah, I appreciate. Yeah, thank you, sir.
My God, oh my God, oh my God, oh my God. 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 Ah, Mr. Bayo, thank you. Thank you. Ah, Mr. Bayo, tẹ́ bá rí nǹkan tó ṣẹlẹ̀ sí mi. Ah,
Mo ti ń tún ìrìnlẹ̀ látànà, mo ń tẹ̀lé mọ́tò. Bóyá bó ti yà wọnú igbó yẹn, mo pé no, ó fẹ́ lọ ṣe evil kan. I had to radio the local police. As soon as I did that, they had to come around. When I heard gunshot, I had to create gunshot. So mo bẹ̀rẹ̀ sí ní yìnbọn náà so that they will know that I had to distract them to get you out of there.
Mr. Bayo, thank you. God bless you.
You're welcome. You're welcome.
Tẹ́ bá rí bí babaláwo tó gbé wa lọ. You need to see that place.
I can imagine. It's just so, so sorry you happened.
Ah, thank you. God bless you.
Sorry.
Thank you.
You're welcome.
Thank you.
You're welcome. Don't worry, by the time tomorrow, I can assure you, don't want to pẹ̀lú gbogbo chip tó bá mi plan sínú fóònù ẹ̀yìn. Sure, police are on his trail. Wọ́n máa mú. Àti gbogbo transaction àti gbogbo communication, gbogbo yẹn operate làwọn assassins tó lò, gbogbo àwọn ọlọ́pàá tó wà lọ́wọ́ wa. By tomorrow, ó pẹ́ jù, Àti wà ẹ àti map out mass man hunt, massive man hunt fún. I will get him.
Ah,
I assure you.
you will get who? Honorable Kuti.
Of course.
Ṣé ẹ fi mí ṣeré ni? That's not possible. You too, you know that's not possible.
How?
Honorable Kuti cannot be arrested.
Says who?
Mr. Bayo, see, even if Honorable Kuti is arrested, I'm sure he will come for me. He will send his boys. He will come for me. He will definitely come for me.
The police are working on it. They won't come for you. Police are working on it. Don't worry, you are safe. You're with me now. Mi ṣàfihàn yìí mo wà pẹ̀lú ẹ̀mí ìdí ẹ̀ sá lọ. Fara balẹ̀ náà, fọkàn balẹ̀.
Mr. Bayo, please, can you do me a favor?
Yeah? No favor.
Please, can you just take me, like, outskirts of this town? I just need to lie low for a while. At least to be sure I'm safe, please.
You are safe. You are safe. If that's what you want, Momo, because get there's an apartment. People who are very secretive and coded, but they well, at least you'll be safe there. But in the meantime, please relax.
Okay.
Yeah, yeah.
Please, no, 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 just drive faster, drive faster, drive faster, drive faster.
We need to calm down.
Please, faster, faster, please, faster. Oh my God, Jesse.
If you keep it at this pace, the unexpected might happen.
Jesse, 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 what have you done?
Just calm down.
Jesse, what have you done? What have you done? What have you done? What have you done? Jesse, what have you done?
No, look at you. And you are coming.
Oh my God. Oh my God, go, go, just go, go.
Keep the road.
Lead the way!
All right, please come in.
Okay, thank you.
Unless you'll be fine in this apartment.
Mr. Bayo, ṣé ṣọ́ọ̀pù àwọn people yẹn ò ní trace wa wá síbí báyìí?
Yes. Look, Desi, I need you to relax at this point. Eh? Ṣùgbọ́n, with all we have in our hand, I am so sure pé láìpẹ́ láìpẹ́ náà máa mú Honorable Kuti, so wọ́n ní kó calm down. Ṣùgbọ́n,
I don't believe you. Honorable Kuti.
I have an idea. Let's find the bar around, jẹ́ ká lọ wine. Let's just take one or two bottles, and when we're back, we can talk extensively about this.
Wine.
Yes.
Drink.
Mm-hmm.
Please, I can't go anywhere. Please, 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 no.
So you don't trust me anymore?
See, trust. This is my life. I have a family. Please, I can't go anywhere. Please, please. Please, I'll be... No, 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 no.
I'll be waiting outside.
Oh my God, this is what have you done? Ah, but really, you seem really cool. Like, too cool to be a police officer.
Well, maybe that's because I studied criminology in London.
Hmm.
And then when I got back, I feel one of the ways I can be useful to my country is to join the Nigerian police force.
Hmm.
Yeah, to see how I can add value and virtue to the police force. You know.
Hmm.
Yeah, I know. There are some bad eggs in the Nigerian police force. Yeah.
You can say that again.
It is what it is. But look, some of us are good. Some of us are good. I'm not here to paint it right. You know what, babes? Nǹkan kan bá fún mi. Okay, báwo ni honourable ṣe mọ̀ wípé a fẹ́ plan chip sínú fóònù? Kí ni ẹ ó gbọ́ wà confusing bàbá.
Mr. Bayo, please, please, please. Anyway, I just want to thank you.
Oh.
Thank you for coming. Thank you for staying.
You don't have to mention. You don't have to mention. It is what it is, baby. You're in charge.
Thank you for everything.
I know. Thank you too. Are you?
It's been one hell of a ride.
I know.
Mr. Bayo.
Are you feeling the music? Come on. Come on. Ah. We should toast to that. Come on.
Mm.
Yeah. Yeah.
Mm.
Yeah. Are you having fun? Are you enjoying yourself? Hey, come on, babes. Come on. Are you having fun? Yeah, enjoy yourself.
I love it.
Do the music. Come on.
Yeah. Look, I need to be sure pé informant mi wà safe. Ẹ fún mi l'assurance now. No, ó yẹ kó mọ̀ pé mi lè sọ informant mi fún ẹ. All right, no problem. Wàá rí mi láìpẹ́. Okay.
Ex-Senator Anikulapo Kuti Abdul has been arrested by the authorities on the grounds of murder and money laundering, amongst many other charges. The news has gone viral on social media in the early hours of today of the presence of Nigerian police in Kuti's Epe hometown.
I'm free. I'm free like a bee.
That is how I got involved with another man.
Ah, ó ga o. But kí lẹ fẹ́ kí n ṣe gan torí kò really yé mi.
Ẹ ṣe rí ìrànlọ́wọ́ kan ṣoṣo ni mo kò fẹ́ kẹ́ bá mi ṣe. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀, èmi àti Kúnlé ọkọ mi àtàwọn ọmọ mi la wá bíbá fún DNA. Mo fẹ́ kó jẹ́ òkú òru, kí ẹnikẹ́ni má gbọ́ sí i. Kó wà láàrin mi àti yín nìkan, ẹ ṣàánú mi, àǹtí.
Madam, I'm very sorry. A kì í ṣòro nǹkan báyẹn bí. The integrity wa that been built for the past years, I can't jeopardize it. Báwo lè ti fẹ́ bá wa gbọ́ wípé ká máa manipulate, like manipulate DNA test, like, oh no, we don't do that here.
Èmi, ó ti yé mi, ó ti yé mi, àǹtí, ẹ wò, ẹ má worry, mo ti ẹ.
Madam.
Ẹ má worry, ẹ wò, mo máa ṣe ₦800,000 fún yín sínsìn, ṣẹ gbọ́?
Madam,
Ẹ mọ̀ kó, okay, ẹ jẹ́ n kojú èdè sí 1 million. I will send 1 million to you right now.
Madam, we don't do such here. Kì í ṣe orúkọ báyẹn bí.
Ẹ jọ̀ọ́, àǹtí, ẹ jọ̀ọ́, ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ wo, obìnrin bíi tiyín náà lèmi náà, mo understand yín dáadáa. But orúkọ tẹ́ ní kí n ṣe fún yín, kì í ṣe bíi. And let me assure you, gbogbo secret yín tẹ́ ti bá mi sọ is safe with me. I'm not going to tell anybody. Ó safe pẹ̀lú mi. But doing this, I can't do it. I'm sorry. Mi ní lè ṣe.
Ẹ máa wo woman yìí ṣá. Kò tiẹ̀ mọ̀ pé mo dira wá síbí báyìí. I am not taking no for an answer. Never. Wàá ṣe nǹkan tí mo fẹ́. Ẹ lè ṣe àbí?
Madam, ẹ má bínú, mi ní lè ṣe.
Ẹ lè ṣe. Ẹ lè ràn mí lọ́wọ́.
Ẹ má bínú.
Mo wá bá yín gẹ́gẹ́ bí obìnrin síbi. Ẹ lè ṣe.
Madam, ẹ má bínú, mi ní lè. I can't do it. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ lè ràn mí lọ́wọ́.
Madam,
Shut up! Just shut up! Shut up! Shut up. Mo kúrò nínú ilé mi. Mo wá síbí báyìí láti wá bá yín. Ǹjẹ́ ẹ mọ̀ mí? Do you know me? Ṣé mo dé sí?
madam, ẹ calm down.
Shut up! Just shut up. Just shut up. Shut up. Mo wá bí báyìí. Èyí tó jẹ́ deepest secret nínú life mi ni mo sọ fún yín. Nǹkan tó yẹ pé ẹ lè fi blackmail mi lọ́la. A kò máa jí wẹ́rẹ́ Gistlover àti gbé. Ẹ wá sọ pé kí ni? Ẹ lè ṣe é. Oh, you are playing God.
No, no, no.
Have you heard about women supporting women? Ǹjẹ́ gbọ́ rí? You don't even have a choice anymore. Shut up. You don't have a choice. You just have to do it.
Madam, oh, I'm sorry.
Shut up! I'm talking. Shut up. You're going to send me the result. We're not even sure. Nǹkan tí mo ní kẹ́ ṣe fún mi gan, ẹ mọ̀. Ẹ mọ̀ bóyá Kúnlé ló lọ mọ̀. Just because of a single mistake. Just one mistake. You think I'm ready to lose my family? You think I'm ready to lose my reputation? I'm a desperate woman. I am not ready for scandals. I do not want to be dragged by JLB Nation. Hell no! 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 So tí result bá ti jáde, tó bá jẹ́ pé Kúnlé kọ́ ló lóyún, you know what to do.
Madam, mo ti send ẹ̀ sọ́kàn yín via email kẹ́ tó dé o. Mo ti send it, just have been sent. Please. I've sent it, please.
Àbọ̀ ọmọ ìyá mi, ẹ máa parí ẹ̀ tá máa kẹ́ má wọrí sẹ̀. Ẹ kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ ọmọ ìyá mi.
Aláì.
Tuwálé, bàbá mú wa Ọlọ́run.
Alpha. Kí ló happen?
Ọjà yìí gbẹrun tán.
Ah, ìkà.
Ọlọ́run. Ó wọra ó kan gidi ni. Ọmọ ìyá mi kan ló fún mi bẹ́ẹ̀, wọ́n á fẹ́ kí n mú sáré máa.
Ah, ọjà. Alpha.
Mo nídìí ọjà ni.
Ọjà ewu ń bẹ, ewu ń bẹ. Ṣé kòkó ni àbí level level?
Level level ni o, because àwọn ìyá mi ń ta máa kàn nídìí àwọn ọjà yẹn gan tó dẹ̀ tó máa pọ̀ gidi ni o, sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ẹ kò sí wàhálà, ó wà ńlẹ̀, ó wà ńlẹ̀, ó pọ̀ ńlẹ̀. But aláì, àwọn boys tó máa lọ ń kọjá fún yẹn, wọ́n máa ń complain pa ẹ̀ gan. Wàhálà ẹ̀, wọ́n máa lára ẹ̀ ò kì í balẹ̀ kókò, wọ́n máa lejú mọ́ wọn, kó máa ṣàkárà wọn. Ah, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Kò ní dáa fún ìyá wọn.
Ah,
Ojúbọ náà ṣe gbọmọ lọ́wọ́ èkó lọ́wọ́ àwọn guys yẹn. Èèyàn gbọ́dọ̀ bá wọn pò, èèyàn gbọ́dọ̀ bá wọn mú gbẹ́lẹ̀.
Ẹlòmíì máa ti fa gba fótán báyìí tó jẹ́ pé ojú àti lẹ́rìí kò ní fẹ́ san owó, a máa japa ni. Kò easy mo bí ṣe ń deliver, kò easy. Tí n bá deliver náà, ṣé máa yé mi fúnra mi? Ọlọ́run.
Ṣá máa calm down. Ó mọ̀ tó bá ṣe múlẹ̀ fún ọ, ó tún máa múrọ̀ fún ọ. Ó ní ó get.
Calm down, wàláì, mo calm down.
Kò sí wàhálà.
Strong how far now? Where you dey?
Ah, mo wà ní area, mo wà ní tarmac, alpha mama.
Ah, omo, you gats to dey come now now. I don't see that person wey drop comment under this real post now.
Wàláì, wàláì, ẹ má worry, ẹ má worry, èmi gan bọ̀ nsìn sìn sìn sìn, ẹ má máa kàn yín lára ń sìn. Èmi àti pàdí mi gan làwọn bá a máa jọ wá, ó máa jẹ́ kí iṣẹ́ yẹn mad gan sí ni.
100%.
Okay, no wahala. I go dey expect you. No tell, abeg.
Wàláì, ẹ má worry, à ń bọ̀ sẹ́. Kò sí wàhálà, mama, kò sí wàhálà, à ń bọ̀, ẹ máa retí mi nsìn. Ah, wàláì, alpha.
Wọ́n ní ìdọ̀jà ni.
Àánú ọjà kọ́ ọ, iṣẹ́ mi lè má worry bọ̀, iṣẹ́ yẹn gan máa rí balance tá a bá débẹ̀.
I drop comment and ma oríṣiríṣi sórí post. Èní ma treat for copy.
Ẹ wo, ẹ má bínú pé mi ò dá yín lóhùn dáadáa ní online.
It's fine.
Àwọn nǹkan tí mo wá attend sí ó pọ̀ gan. Inú mi tiẹ̀ dùn bí ẹ ṣe wáyé. So màá tún lè understand bẹ́ẹ̀ yẹn fẹ́ kó lọ.
Ìgbà tẹ́ sọ pé no, ìgbà tẹ́ estate ilẹ̀ gbọ́n àgbà ibi tí mo wà jìnnà síbà pé kí wọ́n bá yín o, at least kí n lè rí bẹ́ẹ̀.
Oh wow, níbo lẹ wà ní?
No, the other one.
Okay, lẹ́yìn bẹ́ẹ̀ yẹn. Oh yeah.
Yeah. For how long lẹ́sìn gbé báyìí?
Á ti tó bí 2 years báyìí.
Wow, 2 years.
Yes.
Yeah. So báwo la ṣe máa ṣe fẹ́ wọlé?
Bóyá ká wọlé, a ní shop, so a kò máa ń yí gbogbo ẹ̀ mọ́ra wọn náà.
Yeah. Ah, kí lẹ fẹ́ ṣe náà?
Àwọn customers dẹ̀ máa ń wá sílé, wọ́n máa mú tó bá yẹ fẹ́. Ṣé yẹn ẹ̀yin náà lè sọ pé nǹkan tẹ́ rí nínú picture o, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tẹ́ fẹ́ rà gangan.
Yeah.
So torí ẹ̀.
Ìyá ẹ, ṣé wo mama alpha?
Kúnlẹ̀.
Alpha, ṣé wo.
Kúnlẹ̀ jèrè. Kí ló ṣe?
Má ta.
Kí ló ṣẹlẹ̀? Ẹni sùúrù, ẹni sùúrù,
Màá ṣá ẹ bọ́.
Ó yá.
ẹni sùúrù.
Kí ni mo ṣe?
Kí ló ṣe? Ṣé bí ìwọ ló máa ń type lórí comment, o mọ bó ṣe ń drop comment, o mọ bó ṣe ń bú àwọn èèyàn gan, àbí?
Aunty, I don't understand. What is happening?
You don't understand. Okay, you don't understand.
Kí ló mean by kí ló mean by kan understand?
Don't worry, when you come with us, you understand.
Kí ló mean by kan understand?
Ẹ gbé sínú mọ́tò jèrè. Ọmọ àbú àwọn èèyàn, ọmọ akóríṣiríṣi sórí Instagram.
Ó yá, wọlé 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 wọlé.
Ta ló ń pè mí lórí Messenger báyìí? Video call for that matter. Who's this? Lè gbé call o. Bá pè di six 562 messages. Where do I start from? Àwọn tó máa tọrọ owó, àwọn tó máa ẹ́. Ha! No, no, no. Ẹni no, no, no.
Yeah! Oh my God.
What? We didn't know anyone was recording now.
Kí ló tẹ máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn? To begin with.
Wo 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 wo, farabalẹ̀, akọni ká dá sẹ̀ríà fún náà ni. So that táwọn ẹgbẹ́ ẹ̀ bá rí wọ́n á lè kẹ́kọ̀ọ́ ń bẹ̀. See o, I need you to know that there are so many internet trolls that just hide behind their keypads and their phones. They don't want to know whether you are depressed or you are in a good mood. Wọ́n kàn máa wọ comment section, wọ́n máa máa type nonsense. See, the fact is that àwọn kì í tó bá type gan, wọn ò ní lè sọ níwájú ẹ̀ tó bá confront wọn o. They've ruined so many people's life with these comments. See what they did to your family that time now. Uma, calm down. No, we had to do what we had to do.
So what are we gonna do now? Eh? Just when I thought my problems were over. Now this again.
Calm down.
Listen, just calm down. What does the person want? Talk now.
They're trying to blackmail me for money.
Ah,
Pé tí ìbá fún wọn lówó, they will release the video to the public.
I didn't try láti help me. Now see, mess the whole thing up.
we're just trying to.
Wetin we go do? Kí la máa ṣe?
If life throws you lemon,
You make lemonade. I might as well be preparing for what will happen to my career and life after this scandal. Desi, kí ló ṣe báyìí? Kí ló ṣẹlẹ̀? Desi, what have you done?
Daddy ló pè mí, wọ́n lórí àwọn díẹ̀. Àti máa délé wọn, wọ́n send address mi. Gbogbo ọkọ̀ mi ní pé bí hospital ni mo ń lọ. In my wildest imagination, mi ò mọ̀ daddy mo ń bọ̀. Rárá sir. Ẹ pẹ̀lẹ́ sir.
Báyọ̀.
Daddy, thank you.
Ẹ jókòó, ẹ jókòó. Yeah, that's my wife.
Oh wow, yeah, she's pretty. Ẹ pẹ̀lẹ́ daddy.
Báyọ̀ ò burú gan-an.
Àwòyẹ yìí ni mo jọ.
Mi ò burú báyìí.
Mi ò burú daddy.
A máa pè é pè é pè é, ò ní gbé kọ̀.
Ẹ má bínú. Ẹ má bínú.
Ṣé kò yẹn dáa?
Ẹ má bínú. Iṣẹ́ ni.
Ó yẹn ò dáa.
Iṣẹ́ ni, ẹ má bínú.
Ṣiṣẹ́ ọlọ́pàá yìí náà.
Bẹ́ẹ̀
A dẹ̀ sọ fún ẹgbẹ́ yẹn. Ṣé iṣẹ́ ọlọ́pàá tó ń ṣe yìí ni ló jẹ́ kó gbàgbé ilé?
ẹ má bínú.
Ẹ wo ẹ̀gbọ́n mi, mò ń bínú sí yín.
Wọn náà tún bínú.
Ah, mo ń bínú gidi gan.
Ó dá, kí ni mo ṣe?
Ẹ promise pé wá sí wedding wa, ẹ dẹ̀ wá, ẹ sọ anything.
Ee, lórí wedding yẹn, má bínú. During that time, a wà lórí one serious undercover job. Tó yẹ pé èmi dẹ̀ ni mo wà at the forefront, so there is no way mo lè excuse ara mi. I have to see it through.
Ẹ̀gbọ́n mi, ẹ má múlẹ̀ fún mi.
Má bínú. Mi ìmúlẹ̀ ẹ̀ mi ṣe DJ YK.
Ẹ múlẹ̀ fún mi lélẹ̀. Ẹ kí wá ní yín? Kí wá ní yín?
Àbáyọ̀, ó yá, má bínú.
Ah, normally ẹ máa communicate pẹ̀lú mi pé ah, brother mi báyìí báyìí báyìí, no communication, nothing.
Má bínú mọ́ láì nǹkan tí mo sọ fún daddy ni à ní access sí phone tá a bá lọ fáwọn operations báyẹn. Phone kẹ̀kẹ́ ló fẹ́ fi ṣe. Má bínú.
Ẹ wo, mo bínú o.
Mo ti bẹ́ẹ̀ kó má bínú.
Ẹ mo bínú.
Ó yá, má bínú. Ó dá, má bínú finally.
Ọ̀dà, mo bínú. Ẹ mo bínú lẹ́ẹ̀kan sí i.
Ah, ẹ̀dẹ̀ lé mi burú. Ẹ̀ṣẹ̀ dẹ́ mi tẹ̀sán pé mo burú, ẹ̀ṣẹ̀ ní kò burú. Ẹ má bínú torí Ọlọ́run. A máa bọ̀ ìyàwó ńkọ́, ọmọ ńkọ́ ló wọlé dá.
Ìyàwó mi wà òkè bọ̀, àwọn ọmọ mi ò sílé, wọ́n lọ sọ́dọ̀ mother in law mi.
Oh, okay.
Kọ́ lọ kí wọ́n bẹ̀.
So wa àti ìyàwó àlè ráyè falẹ̀ mọ̀ ẹ̀ tó máa dá wọn wá. Ẹkùn ẹkùn. You know, honestly, I'm proud of you.
Eh, normal, normal.
You're doing very well.
Thank you very much.
You're doing very well for yourself.
Thank you, thank you.
This is your house now. I am proud of you.
Yes, this is my place.
Ah ah. Ìsàlẹ̀ kan ṣe jìnjìn
Thank you.
Ah, Daddy.
jìn jìn jìn.
Thank you so much. That's my wife.
Ẹ káàbọ̀ sir.
Ìyàwó mi, àdúpẹ́, báwo ni nǹkan?
Ẹ káàbọ̀ sir, gbélé ńkọ́? Fine, sir. Ẹ káàbọ̀ sir.
Pẹ̀lẹ́, báwo ni iṣẹ́?
Yes, sir. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, sir.
Olúwa ṣeun. Àwọn ọmọ mi ńkọ́?
Yes, sir. Ah, they are very well, sir. They are fine, sir.
Thank God. Ṣé my dear.
Yes, sir. Ẹ kú jókòó, sir.
Thank you, ṣé.
Yes, sir.
Yeah.
Babe, I'm sorry about everything I caused you. We will talk about the result later. Meanwhile, it's my brother.
Hi. Ah, how are you? Pẹ̀lẹ́, kú tọ́jú mi. Mo rọ́wọ́ tọ́jú ẹ̀ lára ẹ̀.
Yes, sir.
Lágbára Ọlọ́run wà pẹ́ẹ́lí wa.
Àmì,
Àmín.
Kò ní ṣe lásán.
àmì.
Thank you so much.
Àmín, sir.
O ṣe àbọ̀ lè ṣe ni mo ọmọ yín dájú.
Ṣé mo wá kiri?
O kéré bọ̀bọ̀ kan ẹ̀ fáìn ju.
Ṣé kí ni?
O ṣe gan, mo rọ́wọ́ tọ́jú ẹ̀ lára ẹ̀ o. Mo rọ̀ pé òun tọ̀lọ́rì tó wa gan. O ṣe gan, mo really appreciate. Like, you have a lovely wife.
Yes, sir.
Thank you, thank you.
Lovely wife. Bàjẹ́, kí lórúkọ ẹ?
Desola lórúkọ ẹ̀.
Oh, ọ̀làdẹ̀ dé sílé gbogbo wa.
Àmín, àmín.
Pẹ̀lẹ́, o ṣe gan, kú tọ́jú ẹ̀.
Yes, sir.
Thank you so much. Wow! Oga.
Babe, you know what? Just get my brother something to drink, okay?
Okay, let me just quickly fix something.
All right, take it.
John, something like a room temperature. I don't really take cold things, please.
And take all things, that's key.
My husband must not find out about the other night.
What are you talking about?
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ káyé mi bàjẹ́, please. Everything I've worked for is already on the line, please. Please, I need to save my home. Please, he mustn't find out. I'm sorry, please.
Excuse me. Do I know you? Have we met before?
Life, they say, is what happens to you while you are busy making plans. Moments ago, you would think that the DNA test result was going to ruin my life. What's going on? But somehow God has saved me. And somehow life has happened to me again that I could get away with this. Ẹ̀yin tèmi, ayé yóò ní bàjẹ́ o. Ayé yóò ní bàjẹ́ o. Mo ṣe lé, mo ṣe láṣegbé.
Live your life so greatly. Bálọ̀ bálọ̀ àbọ̀ àbọ̀. Live your life so so greatly.
Bọ́lọ́bá lọ àbọ̀. Ah. Comment section. Comment section. Don't judge me by my look. Ayé. Ayé. Akọ̀ǹlògbà yìí ni. Ayé. Akọ̀ǹlògbà. Comment section. Ayé o. Akọ̀ǹlògbà yìí ni. Ayé. Akọ̀ǹlògbà. Comment section. My heart is open. Ọkàn mi gbọ́gbẹ́. Ah. Mọ̀tìrìn láàyè àti kọ́.